Senator Akinyelure buries mother-in-law in grand style. Idanre was agog on the 6th of August 2021 as the distinguished Senator Ayo Akinyelure buried his mother-in-law, late Chief Mrs. Janet Adeola Akinnayajo, the Majeobaje of St. Peter's Anglican Church, Aponmulona, Idanre.
Wọ́n dàbí oorun ní kùtùkùtù, wọ́n dàbí koríko tí ó dàgbà sókè.
The burial ceremony will not only be remembered for its befitting nature and funfair that was embedded in it, but also provided an avenue that brought together people with different political affiliations across the country, as the Nigerian Army and Segun Wonder Musical Bands thrilled the guests with melodious songs.
Èṣù ti pọ̀ fọlọ́. Ìṣe bá láti lè kọjá. Ṣínà. Yẹ́misí. Ló pàṣẹ pé.
Ayé mi lódùn, yóò yóò ṣe mí lọ́dún ọmọ.
Èmi yóò lọ.
Ìyàwó mi àmọ́tò sí.
Kò sẹ́ni tó lè kọ́ òṣùpá láyé.
Bàbá ìyàwó.
Òṣùpá ni wá.
Àti mọ́lẹ̀ kárí ayé.
Ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé
At the funeral were Honorable Kayode Akinmade, Honorable Festus Akingbaso, Member House of Assembly, Honorable Tajudeen Adeyemi Adefisoye, Member House of Representatives, Mr. Victor Agosile (Brummel), Honorable Fatai Adams, PDP State Chairman, Engr. Benson Ajisegiri, Director, Federal Ministry of Water Resources, Professor Sam Olugbenga Oke, Dean Faculty of Law, Akungba Akoko. Also in attendance are Honorable Omolafe Ade, also known as Expensive, Member House of Representatives, Akure Federal Constituency, Barrister Mrs. Ebun Ayo, Deputy Controller General of Customs, Mr. Omogbemi Olowokande, MD Omar's Commodities Resources Nigeria Limited, a cocoa magnate, Chief Henry Olofingorite, MD Henry Tin Glass Limited, Mr. Abiodun Akindolire, former General Manager Operations, Federal Airports of Nigeria, Dr. Omotayo Dairo, Chairman Elders Forum, PDP Ondo State, and Dr. Kola Ademujimi, former Chief of Staff, Ondo State.
Akinyelure bàbá mo ṣe. I say, my God is able to do all this for me. He knows what I want. He will never let me suffer. Me, I no go quench. I will never bow for Satan. He has given me the authority to step for six. I say, child of God, nothing will hurt me. Oh, my God is able. Akinyelure. He will never let me suffer. Me, I no go quench. I will never bow for Satan. He has given me the authority to step for six. I say, child of God, nothing will hurt me. Olùfẹ́ mi lóye sí ni tọ́wọ́ ló bá ti dé. Akínyẹ̀lú rẹ̀ bí bá ló bá mi lè tiwa ní tiwa. He knows what I want. He will never let me suffer. Me, I no go quench. I will never bow for Satan. He has given me the authority to step for six. I say, child of God, nothing will hurt me. Yeah. My God is able. He knows what I want. He will. I say, child of God, nothing will hurt me. Bóyá mo ti ríre, ayọ̀ mi ti dé ìrere. Ire owó ọmọ àlàáfíà ìrere. Ire owó ọmọ àlàáfíà ìrere. Olúwa ló sọ fún mi pé ó ẹ, wọ́n ní máa bẹ̀rẹ̀. Sí ìtọ́nà lọ́la, ìbànújẹ́ kò sí lọ́nà rẹ̀ ó wá ṣọpẹ́. Ah, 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 hallelujah. Ah, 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 hallelujah. Yeah. Ah, ah, hallelujah. Mrs. Akinyelure ti dé. Tiwani, Mrs. Akinyelure tiwani. Ó ṣokún mọ́mọ́ ẹ̀ gbogbo ayé ló gbọ́. Ó ṣokún mọ́mọ́ ẹ̀ gbogbo ayé ló gbọ́.
Speaking with Platinum Television correspondent, Senator Akinyelure described his late mother-in-law as a true Christian to the core who lived her entire life serving God. He said she was a cheerful giver. Even when I married her daughter, there was nothing, but she stood by us.
Giver, a cheerful giver.
She's a Christian to the core. This is my 38 years of marriage. We have never settled score for one day. So she's wonderful. You know what that means? So she's a wonderful woman. She's a woman that God has to emulate. My marriage started when we had nothing. The woman has never complained for me. Today, I'm a millionaire. I'm a chartered accountant in practice for over 38 years. There are ups and downs in the life of a man. I never made money from politics. I only invest in politics. I've even not started reaping the reward of what I invested in politics. But I give glory to God today. I have a mother-in-law that was so wonderful, just like my mother. I lost my mother many years ago. And I give glory to God that she stood by us. She prayed for us. No dull moment in her life. She was as young as ever. In fact, 3 weeks or 4 weeks ago, before her death, I came to this house. Mama, how are you doing? My wife was in US then. And my wife was telling her that she should let her wait for her to come. But God knows the best. So today, she has been laid to rest in her own compound. And we believe that other mothers should emulate her. At 90, she was still fine and good. Today we give glory to God that she been laid to rest. We believe others still alive. We emulate her own style of life to remain steadfast in the Lord.
Senator Akinyelure, in his message to the family, enjoined them to remain in the existing unity their late mother had sowed and continue to exhibit love towards one another.
But the message of the Bible is for all of them to remain peaceful together. There are three of that family. My wife is the last born. They have never fought for one day because she bind them together with cord that will never be broken in love. So I think they will remain like that forever, as brothers and sisters in peace with one another. So my message to them is to continue to be in the Lord and pray on a daily basis to ensure that the peace Mama has sowed will never be put to pieces. In Jesus' name.
In like manner, Mrs. Olayimide Akinyelure, née Akinnayajo, described her late mother as a loving, tolerant, and a cheerful giver. I will miss her counseling as she used to talk to me, and she also taught me how to be tolerant and accommodate people.
I'm the last born of my mother and I'm the only girl. My mother is a very lovely woman, very accommodating, very tolerant, and cheerful giver. My mother, she's a real cheerful giver and very, very hardworking.
I know for sure that you will definitely miss a lot of things about her.
Sure.
What is that unique thing that you will miss most in her, not that she's not alive?
Her counseling, she used to talk to me. I'm her best friend. So I will miss her a lot. And she taught me how to be tolerant in my husband's house, how to accommodate my husband's needs, and how to make love with people and to be a cheerful giver. So I will really, really miss her. And she do use my cloth as well. I use her own, even including the slippers. The shoe we wear the same size.
She was described as a core Christian, a good Christian.
Yes.
Do you know Mama's favorite song so that you can sing it? It's her favorite song when it was her life.
Afọpẹ́ fọ́lọ́run lọ́kàn tí lóhùn wa, ẹni ṣòun yanu fẹ́ni táyé yọ.
Your words of appreciation to well wisher that graced this occasion.
I'm very happy and I really thank them for their love, because if they don't love us, they cannot come all the way from Abuja, Lagos, Ibadan, Akure. So I do appreciate them for risking their life to come and celebrate with me, to lay my mother to say farewell to her. So I really appreciate them. And I pray that they will not die before their own parents. There too, they will bury their parents, and by the grace of God, I will join them to celebrate.
Thank you very much.
Thank you very much.
Thank you, ma'am.
Mercy West, ó yá àánú mo rí bá adé orí ọ̀. Mercy West, àánú mo rí bá adé orí. Àánú mo rí bá. Ó tún ti dé sí mọ́tò. Akínyẹlú rẹ̀ mi ọlọ́mọ. Àánú mo. Ọmọ aláfẹ́ mi sínétọ̀ yóò láyé. Sínétọ̀ yìí mo bá ròde. Akínyẹlú rẹ̀ mi ọkọ̀ ọmọ lágbàjúmọ̀ mi. Sínétọ̀ mi ò ẹ̀ máa gbé ọlọ́ba. Ìsàwà máa lò ọlọ́ba. Ọlọ́ba ìsàwà máa ọlọ́ba. Ọkọ̀ kan lálọ́ ní tèmi ọlọ́ba. All over the nation, all over Africa, the world, yeah, all over. Akínyẹlú rẹ̀ ó tún ti dé. Bàbá Ṣẹ́gun wọ́n dẹ̀ tó kọrin lọ́wọ́. Alátìlẹyìn mi, alátìlẹyìn mi bàbá o. Àwọn rẹ̀ sẹ́sì yìí o. Àwọn rẹ̀ sẹ́sì wọn bá rọ̀dẹ̀. Àwọn rẹ̀ sẹ́sì ọmọ aláfẹ́. Yé ọlọ́ba. Yé yé yé. Ẹ̀fẹ́ sí ìwọ mà ti rojú rere bàbá. Ọmọ aláfẹ́ ló ní tèmi ẹ̀fẹ́ sí. Ó ṣe fẹ́ lójó, ó ṣe fẹ́ nílé. Àtàrà jí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Bàbá rẹ̀ lẹ́jù rẹ̀ ò ní tiwa ní. Ẹ̀fẹ́ sí ẹbí rẹ̀ bá dayọ̀. Ẹ̀fẹ́ sí àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Ọlọ́lá ló bá rẹ̀. Princess Olúwatúyì mi. Princess Olúwatúyì Àjọfẹ́. Olúwatúyì Àjọfẹ́. Ọlọ́lá ló ní tèmi o. Ọlọ́lá ló ní tèmi. Àdúrà tí mo ń gbà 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 gbà. Bàbá tí mo wọlé àṣẹ o. Ó dẹ̀ mọ̀ wí bàbá rẹ̀ bí ayọ̀. Ẹ̀yẹ tàbí bàbá mi lọ. Ó yá ọmọ ọba. Princess mi ọmọ ọba. Princess Kẹ́mi yé lórí tèmi ayọ̀fẹ́. Olúwa tún yìí mi o bẹ́bí. Ọmọ ọba o. Olúwa tún yìí mi ayọ̀fẹ́ yóyóyó. Ẹ̀sìn ní àmì bàbá. Tó sọ wípé àdúrà tí mo ń gbà o. Bàbá tí mo wọlé àṣọ. Ìgbẹ́ bàbá sí ayọ̀. Ọmọba ìwé tàgbà ẹ wá bá mi yọ̀. Òyà bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jó. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jó.
Adelanke Akinmolado reporting for Platinum Television.